Gbé machine mi, mo lè kúrò nínú oko. Because nǹkan tí mo rí lọ́wọ́ wọn, jágá mọ́ wọn ju tèmi lọ. Wọ́n ń wú ẹ̀gẹ́ mi, wọ́n ń wú belé. Later wá bẹ̀rẹ̀ tí máa tó ní o mọ̀ pé náà, ó ní, "I no know say na you get the farm."
Ó dẹ̀ wá wú ẹ̀gẹ́.
Ó ló ń wú ẹ̀gẹ́ mi.
Ó dẹ̀ fún.
Ọ̀gá, wọ́n ti wú more than 40.
40?
Bẹ́ẹ̀ni, tó ń fún màlúù.
Tó ń fún màlúù.
Yes. The funny thing, màlúù yẹn, ara ọmọ Ọ̀wọ̀ ló ní.
Ah, ah.
Ọmọ Ọ̀wọ̀ ló ní màlúù, kì í ṣe Haúsá ló ní màlúù. Wọ́n ṣe ra mọ́tò yìí ní nylon.
Ẹ mọ nǹkan, ẹ wá mọ mistake tẹ ṣe, ẹ mọ mistake tẹ ṣe.
Kí máa ṣe?
Ẹ?
Kí máa ṣe?
Ẹ ya fọ́tò wọn bẹ́ẹ̀.
No, ọ̀gá wọn tilẹ̀ wá later, mo lọ bọ́gà wọn. Olóòlè mo fẹ́ gbà mú fún àwọ̀ rẹ̀.
Ok, ó rà pé
tí n bá gbowó lọ́wọ́ wọn, á da wàhálà lọ́la. Wọ́n á pààyàn sóko.
Tí ò dẹ̀ sẹ́ni tó máa mọ̀.
Everybody onímọ̀, wọ́n á pa wọ́n bẹ́ẹ̀rì ẹ.
Irú ẹ̀yin tẹ́ ẹ lo bí fóònù, ohun tó ń dáko ẹ ní kámẹ́rà,
Gbogbo ẹ̀ mo ṣe. Ọ̀gá wọn pè mí, ó lè lè mi fẹ́ mo kó má worry. Fine girl, how are you?
Èèyàn mi kan wọn náà, èèyàn customer mi gbà tó ti ṣùgbọ́n tí mo ṣe wá bí ìpínlẹ̀ lọ́ta pẹ̀tẹ́, màlúù wa bá nǹkan ìjọ wa mú màlúù, ó wá gbé sínú ilé wa, ó ti ṣẹ̀wọ̀n. Ó ní kí ó ti ṣẹ̀wọ̀n.
Lọ́ta pẹ̀tẹ́ àbí?
Lọ́ta pẹ̀tẹ́.
Túndé ló máa jẹ́. Túndé. Ọ̀gá mi lè.
Ó ń gun machine mi.
Ó ń gun machine.
Mo wá ní ó ti ṣẹ̀wọ̀n. Ó mú màlúù wọn gbé sínú ilé tó ẹ gbé lọ station kó lọ rí fọ́tò bẹ́ẹ̀.
Ókè, ó gbé màálù sílé.
Ó mú màlúù wọn jẹ ẹ̀kan, ó bọ̀kọ̀ ẹ̀, ó wá mú màlúù wọn wá.
Ah, èèyàn gbọ́dọ̀ gbé sílé o, mistake nìyẹn.
Ẹ̀ta kí ló ṣe?
Olè, Stealing.
Ó jí màlúù ni. Kí ni iṣẹ́ ẹ? O dẹ̀ sọ pé ó kàwé lọ school, lọ ọ̀dọ̀ ọlọ́pàá. Tó bá ní kó gbé gan, sọ pé wà á fi lẹ̀ bẹ́ẹ̀. Wà á lọ kó gbé oko fún. Kọ̀wé lẹ̀ ṣẹ́rìtì case bẹ̀rẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni.
Bó ṣe gbé Stanley mọ́ gbé machine. Pé ó gbé lọ, onímọ̀ lọ station Takẹtẹ yìí. Station
Ìjẹ̀bú. Because wọ́n sì máa transfer látọ̀dọ̀ pẹ̀tẹ́ lọ Ìjẹ̀bú.
Lọ́ta pẹ̀tẹ́ wọ́n tẹ̀lé ó gbé ṣẹ́rìtì. Àwọn ló ní bẹ̀, àwọn ló bẹ̀ ní Ìjẹ̀bú. Àwọn Fúlàní ló ní Ibẹ̀ yìí lọ sí kejì.
Àwọn Fúlàní ló ní ibẹ̀.
Tó bẹ̀rẹ̀ case.
Ó lágbára.
Tó wá bẹ̀rẹ̀ tó ṣe everything bí mo yẹ tó gbà. Later wá lọ bá mi, olóyè báyìí ló ń sọ. Ó ní gbòó mú mi ò ní ibẹ̀ lọ bá mi. Ó bẹ̀ sí sọ pé mo ó ti ṣe wọn, ó jí màlúù nìyẹn. Gbogbo màlúù tó ń sọdà lọ́wọ́ bí wàá sọ. Ọ̀pẹ màlúù wọn lọ gbé sí.
Ní ọ̀dà.
Ó jí ni. Tàǹkì. Ilẹ̀ tó ẹ̀ station yá tó ti mú bẹ́ẹ̀ station tó sì bẹ̀. Ọlọ́pàá gan ni pé kó mọ mú lọ lé sọ pé òní lọ, wà lọ mọ fún lóúnjẹ lẹ́bìdè bẹ́ẹ̀. Sọ pé òní lọ sí mọ̀ lọ. Jẹ́ kó ń gba. Mo ń gbé Ìjẹ̀bú, mo ń gbé Ìjẹ̀bú lọ́rùn. Màlúù kan wà tó mọ́ kígbe lálálẹ́. Mo kàn wò màlúù yẹn jọ́ ẹ̀, mo kàn bọ́ta, mo kàn rí okùn dẹ̀ wà lọ́rùn wọn tí bá mú màlúù sí kejì mọ́lẹ̀ mi case kúlẹ̀ ní. Ó lè dọ̀la kó já dànù.
Stealing ni.
Kó já dànù, wọn á ní lágbájá ló bá mú màlúù, wàá mọ wa kàn ní. Wàá bẹ́ẹ̀ sí wọnú gbó mọ́ òde ní ìbáyọ̀ ṣe yìí. Mo tá dànù. Ó wá dijọ́ kẹta, èèyàn tó wá ní màlúù gan wá jẹ́ èèyàn mi, wọ́n ti ta màlúù rí wá jẹ́ èyí tó wà fún ọmọ wa. Ó ní mi ṣe bá mú lórí ẹ̀dá, mo jẹ́ alágbàdo.
Alright, so ẹ̀yin ẹ̀mí nílé, òun náà ni mo mọ̀ọ́mọ̀ ṣe fídíò yẹn ní ká fi gbọ́ ọ̀rọ̀ yẹn. Ẹ máa rí wípé nígbà tí wọ́n kọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yẹn, wọ́n sọ̀rọ̀ nípa màálù. Ó lágbára káwọn kìíní má máa fi, kán má máa fi ẹran wọn, kán má fi jẹ gbogbo oko wa tán lórílẹ̀‐èdè yìí. Òun gangan ni kókó. Ẹ rí, Fúlàní dẹ̀ kó màálù rẹ̀ lọ sóko olóko. Bàbá tó kọ́kọ́ sọ̀rọ̀ láàkọ́ yẹn, ó kó màálù rẹ̀, ó dẹ̀ ń tu ẹ̀gẹ́, ó dẹ̀ ń gbé fún àwọn màálù rẹ̀. Wọ́n dẹ̀ jọ ríra wọn báyìí gbangba gbangba, ah, boldly, lójú olóko olóko ló ti ń ṣerú nǹkan báyẹn o. Ṣé rí, I've once said this story once. Yes, I've once mentioned it like that. Ó ní farm kan tí brother mi kan ní, like a cousin, we did it together. Màálù dẹ̀ jẹ over 1 acre of, 1 or 2 acre of sesame seed. Wọ́n dẹ̀ jẹ gbogbo ẹ̀ tán on a go ní ọjọ́ kan. Nǹkan tá a fowó iyebíye rà.
Lágbára o. Ṣẹ́rí tí wọ́n máa ń sọ̀rọ̀ pé one nation, one nation, let's unite, let's do this, let's do it is fine ká unite o, kí nǹkan dáa ní Nàìjíríà. Ṣùgbọ́n tá a bá unite, ṣe é mọ̀ wípé àwọn Fúlàní wọ́n ti ready? In fact, I don't want to say too much, but ṣẹ́rí ní Ọ̀wọ̀ particularly, a mọ story tó ń lọ, a mọ nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ presently, a dẹ̀ mọ nǹkan tó ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí. Mo kàn sáré wá síbí báyìí láti kí èèyàn kan ni. I'm still leaving this place, so I needed, I mean, mo wá for information, just to gather some information. I will still get some other informations for us to hear. Now, ó ní situation kan tó ṣẹlẹ̀ ní last, is it last week or upper week? I think upper week kan ni. Wọ́n à àwọn Fúlàní, in fact, àwọn kan sọ wípé kì í ṣe Fúlàní, pé àwọn oní indigene náà wà mẹ́, but no, kì í ṣe indigene, àwọn Fúlàní ló ń ṣiṣẹ́ yẹn. Wọ́n dẹ̀ kidnap ọkọ ọmọkùnrin inú ilé. Ọlọ́run ló jẹ́ kí ọkùnrin yẹn ti pariwo kó sọ pé kidnap yìí, kidnap o, wọ́n ti kidnap mi o, tó fi gbé ẹni yẹn lọ. Ẹ get? Nígbà tó ń gbé ẹni yẹn lọ, wọ́n wá béèrè ransom pé kàn mú, is it not 10 million or thereabout? I don't even understand. Wọ́n ṣáà sọ̀rọ̀ owó yẹn tó fi wá sílẹ̀ sí 2 million. Wọ́n àwọn kidnapper yẹn wọ́n sọ so no, during that conversation tó ṣe ń sọ̀rọ̀ lórí phone, òun ni máa yẹn, thanks to God dà pé wọn ò gbọ́ èdè Ọ̀wọ̀. So máa yẹn wá ń fi style fi èdè Ọ̀wọ̀ try láti communicate pẹ̀lú wọn lórí phone, pẹ̀lú àwọn brother tó ń bá wọn sọ̀rọ̀, tó ń bá àwọn kidnapper yẹn sọ̀rọ̀. Wọ́n try láti bá wọn communicate lórí phone ní èdè Ọ̀wọ̀ pé ibi tó ń wà lélẹ́yìí, ibi kí wọ́n báyìí. So wọ́n get information yẹn immediately náà ni. Thank God for Àmọ̀tẹ́kùn. Ah, in fact, Àmọ̀tẹ́kùn is doing great in Southwest. Thank God for Àmọ̀tẹ́kùn. Àwọn náà sáré jáde, take wọ́n lọ sí location yẹn. And the funniest thing is that location yẹn gangan, location tí wọ́n sọ wípé wọ́n wà yẹn gangan, òun gangan òun ni wọ́n ti bá wọn. It's as in, mo rí èèyàn kan ní ìsinmi tí mo sáré ṣe, ẹ má bínú. Location tí wọ́n sọ yẹn, tí máa yẹn tó fi style fèdè sọ yẹn gangan, òun ni wọ́n ti bá wọn. So bọ́n ṣe rí i pé àwọn Àmọ̀tẹ́kùn ń bọ̀ báyìí náà ti tú lọ nínú igbó, but thank God pé wọ́n save man yẹn. And ẹ máa wò ó, tó bá yẹ pé ara àwọn indigene ni, wọ́n ti máa gbọ́ èdè Ọ̀wọ̀ nígbà tí wọ́n bá sọ̀rọ̀ lórí fóònù tí máa yẹn tán kidnap yẹn tó ń fi style láti describe tó ń wà, wọ́n ti máa gbọ́. This is Fulani herdsmen operating in Nigeria, point blank. Ẹ jẹ́ ká gbàgbé, ẹ jẹ́ ká jáwọ́ nínú àpọ̀n tí ò yọ, ẹ jẹ́ ká gbómi lákaná, ẹ jẹ́ ká sọ̀rọ̀ níbi tọ́rọ̀ wà. Those people, we don't want them again. They are doing havoc, they are doing a lot of things. Like, ṣebí mo sọ nǹkan nísìnyí nípa sesame seed, sesame seed tó what owó iyebíye, like bí 2 acres, wọ́n jẹ́ tán on a go. A lọ sí, mi ì fẹ́ dárúkọ ìlú yẹn. A lọ sí, in fact, a lọ sí ìlú, mi ì fẹ́, ó wù mí láti dárúkọ ìlú yẹn, but mi ní. A lọ sí ọ̀dọ̀ ọba, a bá ọba yẹn sọ̀rọ̀, a ṣe everything. Wọ́n pe àwọn Fúlàní ìlú yẹn wá, nothing happened. Kò sí nǹkan kan tó ṣẹlẹ̀. Wọ́n ti jẹ oko yẹn, wọ́n ti jẹ́ nìyẹn. Stress, time tí wọ́n fi ṣiṣẹ́, tá a fi ṣiṣẹ́, tá a fi ṣe everything, ó kàn lọ bá yẹn piam with no profit, no profit, everything just like that. It is well. So it is well. Reason tí mo fi ṣe fídíò yìí ni pé bí mo ṣe ń gbọ́rọ̀ tán sọ yẹn, mo fẹ́ yẹ ká learn, then ká jẹ́ try láti understand. Ṣe rí Yorùbá nation tá ń sọ wípé okay, tí à ń sọ pé yes, we want Yorùbá nation, we want Yorùbá nation, we need to first of all understand the reason why people are agitating for that Yorùbá nation. A ní láti kọ́kọ́ understand no, ká kọ́kọ́ come to reality pé okay, kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ gan, kí ló dé táwọn èèyàn fi ń sọ báyẹn? Nítorí pé kò kàn wá la fi sọ̀rọ̀. Tó bá kan àwọn tó súnmọ́ wa àbí àwọn tó wà tó jẹ́ ìṣọ̀run wa, á understand dáadáa. Ìdí tá a fi understand ni, and that is why I'm bí mo ṣe gbọ́rọ̀ yẹn, mo pé jẹ́ n sáré sọ̀rọ̀ yẹn. Àwọn Fúlàní yẹn operate káàkiri and someone ojú lalákàn fi ń ṣọ́rí. Bí èèyàn bá ń lọ ibì kan nísìnyí, bóun travel tó jẹ́ ojúgbó, ó ní láti fi ọpọlọ sí i.
Especially àwọn ọ̀nà Àkúrẹ́ sí Ifẹ̀ yẹn, ah, ó ní láti fi ọpọlọ sí i. Tó o bá ń train, tó ń wa ọkọ̀, fi ọpọlọ sí gbogbo nǹkan tó o bá ń ṣe ni, nítorí àwọn guys yìí, n ò kọ̀ láti bà nǹkan kan jẹ́, nǹkan tó dáa, n ò kọ̀ láti bà á jẹ́. Those guys are just something else. So àwọn tó ń sọ wípé Yorùbá nation gbọ́dọ̀ wá, Yorùbá nation wúra, ẹ ní reason tẹ́ ẹ fi ń sọ̀rọ̀. Àwọn tó dẹ̀ agitate for Yorùbá nation, they have their own reason, and all of us must come to conclusion and we must unite. We must have the understanding why these people are even agitating for Yorùbá nation. You understand? And this Yoruba nation that they are agitating for is not for pé ká da nǹkan rú, ká lọ bà nǹkan jẹ́, ká fọ́ gbogbo ẹ̀ pọ̀. Now, kí ló tá a bá lọ sọ pé ká da nǹkan rú, ká fọ́ gbogbo ẹ̀ pọ̀, kí wá ní lárídà nǹkan tá a wá ń try láti wá gan? Is it not peace that we are looking for? Is it not for unity la ń look for? So mẹ́tẹ̀ẹ̀tẹ̀, farabalẹ̀, ká farabalẹ̀, ká ṣe nǹkan tá a bá fẹ́ ṣe náà ni. Ṣùgbọ́n the truth should be said and be known that these Fulani herdsmen, they are operating big time. I saw a publication some minutes ago that wọ́n sọ wípé àwọn Fúlàní tí ò fẹ́ gbà mọ́ o, àwọn Fúlàní Ọ̀wọ̀, àwọn Fúlàní herdsmen Ọ̀wọ̀, wọn ò fẹ́ gbà mọ́. They are, as in, wọ́n fẹ́ operate ní sá. I mean pé wọ́n sọ pé àwọn ò ní gbà, pé àwọn ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Yes, dàbí mo ṣe rí nìyẹn. Why? Kí ni wọ́n ṣe fún yín ní Ọ̀wọ̀? Àwọn kí lórúkọ area abẹ yẹn gan-an? Kí ni wọ́n ṣe fún yín lọ́nà ọbẹ̀ yẹn? Kí ni wọ́n ṣe fún yín? Àwọn oníkálukú, ẹni tí ó wá iṣẹ́ òòjọ́ rẹ̀, tó ṣiṣẹ́ rẹ̀, tó ṣiṣẹ́ takuntakun, kì í ṣe wípé bóyá wọ́n lọ ń jalè àbí wọ́n ń ṣe nǹkan kan, ó ṣiṣẹ́ fúnra rẹ̀. Ẹlòmíì gan àtàpátá dìde ni, kì í ṣe pé bóyá ó ní nǹkan kan, ṣùgbọ́n ó tiraka láti ní owó tó ní ni, ó tiraka láti. Ẹ̀yin ó kàn wá jí lọ́sàn-án kan òru kan, ẹ wà ní wípé iṣẹ́ tẹ́ni yẹn ń ṣe, owó tẹ́ni yẹn ní lẹ́yìn wá fẹ́ ranjú mọ́. Ẹ wàá sọ pé lọ́sàn-án kan òru kan, ẹ gbẹ̀mí ẹni yẹn, ẹ wàá gba gbogbo nǹkan tó ní. Lọ́sàn-án kan òru kan, ẹ kidnap ẹni yẹn, ẹ wàá máa fún àwọn mọ̀lẹ́bí ẹ̀ ní wàhálà láti máa wó owó tí ò sí níbì kan gan tẹ́lẹ̀tẹ́lẹ̀. Pé ẹrẹ́ nìkan tó ń waṣọ tó ń dán, tó ń dùn ẹ̀ dùn, tó ń jẹun dáadáa tẹ́ ẹ̀ rí, kò ní wípé bóyá òun náà ò ní bùkátà tó pọ̀, kò ní wípé bóyá ó ń jí owó yẹn gbé níbì kan ni. Kò jí gbé níbì kankan, ó ṣiṣẹ́ kó tó rí owó yẹn ni. Ẹlòmíì ṣe ẹ̀wà tó yẹ pé òun ni Ọlọ́run fẹ́ lò láti gbé poverty kúrò nínú ìran rẹ̀. Ẹ̀yin wá wò ó wípé ojú nǹkan tó ń ṣe, àṣeyọrí tó ń ní, ó ti wá wọ ojú yín gbàm. Ẹ ti wá wò pé no, eléyìí ẹ yanjú ẹ ni, nǹkan tó níyẹn gangan ẹ mọ̀ ranjú mọ́, and that goes. So àwọn tó ń ṣiṣẹ́ ní company náà, àwọn tó ń ṣiṣẹ́ ní company, what is happening around us, shop and the likes, ẹ máa rá àwọn kan tó ti wà, tó ń wà successful, tí wọ́n rí tajé ṣe dáadáa. Àwọn yẹn gangan lẹ́wàá máa ranjú mọ́. Success wọn yẹn gangan lẹ́ẹ̀ máa ranjú mọ́. Ẹ mọ̀, ẹ mélòó nínú yín gan ló dé lè pass through nǹkan táwọn yẹn pass through? Ẹ mọ̀ nǹkan tán pass through, ẹ mọ̀ ìyà tán jẹ, ẹ mọ̀ iṣẹ́ tán ṣe, and success wọn yẹn lẹ́wàá máa ranjú mọ́. Ẹ dẹ̀ mọ̀ nǹkan tí, ẹ mọ̀ iṣẹ́ tán ṣe. Ah, oh God, ẹ fi lè wọ́n ní ìsàlẹ̀ ọ̀rọ̀ ó lẹ́gbẹ̀ẹ́. Àwọn tó sọ, Yorùbá tó sọ, wọ́n mọ nǹkan tó ń sọ. Kì í ṣe pé ìsàlẹ̀ ọ̀rọ̀ lẹ́gbin wípé bóyá àwọn tó bá ní owó, pé bóyá àwọn kan tó bá lówó tó máa ń fi ọ̀rọ̀ adéjì yẹn sọ ni pé bóyá wọ́n ṣoògùn owó, bóyá nǹkan kan wà ń bẹ. Ẹni tí ò ṣoògùn owó, tí ò ṣe nǹkan kan gan, ìsàlẹ̀ ọ̀rọ̀ ó lẹ́gbin, because ẹ mọ nǹkan tẹ́ni yẹn pass through, ẹ mọ nǹkan tó ṣe, ẹ mọ igbe ìkọ̀kọ̀, ah, ẹ mọ nǹkan tó fi ara ẹ̀ ṣe, ẹ mọ commitment, ẹ mọ sacrifice before the person can even attain that little stage.
Tẹ́yìn rò wípé ẹ fẹ́ ranjú mọ́, tẹ fẹ́ sáré gba gbogbo, ẹ fẹ́ pẹni ẹlẹ́ni. You don't know. And that, I mean, ó máa ń bà mí lọ́kàn jẹ́, ó máa ń bà mí nínú jẹ́. Ẹnìkan ló ń sọ̀rọ̀, mọ̀lẹ́bí ẹ̀ kan nìyẹn tí ó ní ṣọ́ọ̀bù. Ó ń sọ̀rọ̀ wípé ẹni tó jẹ́ neighbor ẹ̀ tí wọ́n jọ ń tajà, nǹkan míì lẹ́ni yẹn ń ta o. Ó wá sọ fún ẹlòmíì wípé, ah, ṣé ṣe pé ìyá alágbájá ó ti lórí mi, àtìgbà tó ti dé báyìí ńṣe ló kàn ń tà, ó kàn ń tà, ó kàn ń tà, èmi ń jókòó sílé, mi ò tà dáadáa. Ẹ mọ nǹkan tẹ́ni yẹn tó ń sọ pé ó ń tà, ń tà, ń tà. Ẹni yẹn ń ta rice, ẹ̀wà, foodstuff. Ẹni tó sọ pé ìyá alágbájá ń tà, ń tà, ń tà, apẹ̀rin ló ń tà, pot. Ẹ jọ, báwo ni ò ṣe ní tà, ń tà, ń tà? Foodstuff ó máa ń yá dáadáa. Apẹ̀rin ò kí yá dáadáa, gbogbo wa la mọ̀ yẹn. Igbá tó gbé, òun ní èrè tó ń gbà. Oníkálukú ní orí tó gbé wá sílé ayé. Bó o bá rí lágbájá tó ń ṣe dáadáa nílé ayé, orí tó gbé wáyé, ó mọ ìṣẹ̀dá rẹ̀, fílẹ̀. Àsìkò tí ẹ lè mọ̀ tí ì tó, ìwọ náà sì máa ṣe dáadáa nínú ayé. Kò sẹ́ni tí ò ní ṣe dáadáa nínú ayé. Ìwọ náà máa ṣe dáadáa nínú ayé. Náà wá bẹ̀rẹ̀ sí ní bínú sí ìyá tó ń ta rice àtẹ̀wà. Náà bínú sí gidi gan mà ní. Ọ̀rọ̀ yẹn máa le gidi gan ni. Nígbà tí ó wá ṣe tán, ìyá tó ń ta apẹ̀rìn yẹn náà wá gbégbá foodstuff. Ìyá tí ò lówó lọ́wọ́ dáadáa báwọn, òun náà bẹ̀rẹ̀ sí ní ta rice, ó ń ta gàrí, ó ń ta, ó sọ the competition. Nígbà tẹni tó ń ta rice àti kíní tẹ́lẹ̀tẹ́lẹ̀, foodstuff tẹ́lẹ̀tẹ́lẹ̀, tó rí pé ó ń ṣe báyẹn, ó tún kí dáadáa, ó ní, "À, ẹ kú ẹ, ẹ̀yin náà ti ń ta wa o, Ọlọ́run ṣe o." Kò ṣe ẹ̀ mú, kò bínú. Eléyẹn ṣá máa ń ṣe gbọ́nkú gbọ́nkú gbọ́nkú, kind of, kind of. Nígbà tó Ọlọ́run ó tún gbèsè ẹ̀ dé, ẹni tó kọ́kọ́ ń ta foodstuff yẹn, ó bẹ̀rẹ̀ sí ní máa ta lápòlápò nínú ṣọ́ọ̀bù yẹn. Wàhálà bá tún dé. Kó ṣá máa bínú. Màmá yẹn máa sọ pé, "Ah, ìyá yẹn kàn ṣá máa bínú sóhun anyhow anyhow." Ìgbà tó sọ fún mi, mo ní, "Wò, tó bá lẹ́mìí ara ẹ lò, or let me just say, if you want peace to reign, wo gbogbo ẹrù ẹ gbé pẹ́pẹ́pẹ́pẹ́ kúrò ńbẹ̀ yẹn, kúkú máa lọ, má dúró síbẹ̀ yẹn mọ́, find another shop somewhere elsewhere." Ibi tọ́lọ́run wà tí wọ́n á gbé sí ẹ̀ dé lẹ́yìn ìgbà tí mo sọ fún ẹni yẹn. Nǹkan kan wá ṣẹlẹ̀ sí ìyá yẹn tó ń bínú bí, tó ń máa ń bínú pẹ̀ àṣeyọrí ẹ̀. Ìyá yẹn ó ní láti ti shop ẹ̀, ó ní láti travel lọ sí village. Bóyá nǹkan kan ṣẹlẹ̀ ní village àbí ọmọ wọn àbí nǹkan kan, I don't even know. Before you know it, ó ní bí 2 months later, wọ́n kàn wá park, wọ́n kàn rí pé wọ́n pack gbogbo ẹrù ni. Wọ́n ní pé ìyá yẹn ò sí, ìyá yẹn kò lo shop yẹn mọ́. Instantly ló lọ bá landlord tó fún, ẹni tó fún ní shop pé, ah, wọ́n ní pé ẹni ọkàn ò lò mọ́, wọ́n ní kí ẹni ọkàn ò mọ́. Ó kàn gba shop méjèèjì ní straight, ó já méjèèjì papọ̀, ló bẹ̀rẹ̀ sí ní ta nǹkan tó ta. Ọlọ́run kò yọ nìyẹn. Ọlọ́run kò yọ, òun nìyẹn. Ìyẹn náà ń pè ní Ọlọ́run kò yọ. Ẹ kò yé yín bí? Ọlọ́run kò yọ nìyẹn. Back to Fulani herdsmen. Ẹ jọ̀ọ́, ìjọba, ẹ bá wa wá nǹkan ṣe sí lórí ọ̀rọ̀ Ọ̀wọ̀. A lot of people ló ṣe ń bẹ̀rù, àní àkókò ṣe àwọn èèyàn ń bẹ̀rù láti lọ sí gbogbo ibẹ̀ yẹn nítorí nǹkan tó ń ṣe. Àwọn guys yẹn náà tún wá jáde. Wọ́n ní we they just started ní o. Àwọn ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, wọ́n ṣẹ̀ṣẹ̀ mẹ́yẹ bọ̀ lápò. Ah, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ á máa ṣe dáadáa. Àwa tá a dẹ̀ understand the reason of this agitation, ẹ jẹ́ ká understand this. This is the time to understand. This is the time to understand. For real. Tí ò bá yéra wa, tá a bá unite together, then what's the essence? Now, this my publication or this my ọ̀rọ̀ tí mo sọ nísìnyí is not that pé I'm saying that we should troop out and Ká lọ jà, ká lọ máa ṣe kinní kan tí wọ́n bá ti ń ṣe Yorùbá nation. No, that's not what I'm trying to say. Jẹ́ ká fọpọlọ náà ṣe whatever we are doing. Kí ni reason tá a fi ń ṣe kinní? Èèyàn ò like nǹkan kan níbi kan, èèyàn wá fẹ́ try láti create another form, another thing. So peace must start those, I mean, that thing we want to create. That's it. But my main message here is, nǹkan táwọn Fúlàní ṣe ò dáa, k'Ọlọ́run ṣàánú. Ẹ̀yin náà fi ti ara yín gbọ́ nǹkan tí wọ́n sọ nínú discussion yẹn. Ká máa ṣe dáadáa. Ire la máa rí, àní rí ìbànújẹ́.